Kò máa gbọ́dọ̀ jọ lọ́mọ lórí ètekéte kò lè dúró lórí ayé ọmọ rẹ. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé. Ah, torí Olúwa ló máa bá ẹsẹ̀ kẹrìnlá sọ pé gbogbo ìwé àkọsílẹ̀ tí Sátánì kọ tó lòdì sí májẹ̀mú Ọlọ́run, Olú Jésù ti mú kó lórí ìjà àgbélébùú, ti kàn má gbélébùú. A sọ fún Ọlọ́run pé Olúwa, májẹ̀mú náà tó wà láti pàṣẹ Sólómù àti àwọn ẹ̀mí òkùnkùn, Olúwa bàjẹ́ kó tún ìránṣẹ́ rẹ̀ sílẹ̀. Àdúrà.
Tebe Tubu Tebe Adoke. For this reason we were created. For this reason we were made. Gathered from every nation to hallelujah than Lucifer. To hallelujah, to hallelujah, to hallelujah.
Àti àwọn ẹ̀mí òkùnkùn lónìí, Olúwa bàjẹ́.
Ẹni wípé tí mo bá darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, màá jẹ́ olówó, màá jẹ́ aláṣeyọrí, àwọn ènìyàn yóò sì máa wárí fún mi.
But you are going to get all this for free. Only if you are ready to sell your soul to the Lord Lucifer.
What? Ah, ah, ẹ jọ̀ọ́, Daddy G.O, ṣé gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ń sọ níbí, àbí lóòótọ́ ni ẹ̀yin náà ti fi ọkàn yín sílẹ̀ fún èṣù?
Ìwọ wí.
God forbid. No. Mi ò lè sin Ọlọ́run mi pẹ̀lú mámúnì. Ẹ jọ̀ọ́, mi ò lè darapọ̀ mọ́ ẹgbẹ́.
Òun yẹn ràn ju bó ṣe yẹ lọ́sìn. Àti kò kàn ẹ́ lára níbi tó wà ẹ́.
Ó dàbí pé mo feel ẹ̀ díẹ̀.
Mo feel ẹ̀ díẹ̀ díẹ̀ lọ́dọ̀ tí mo ti jó èmi láti inú. Àpẹẹrẹ ńlá ló dẹ̀ sọ.
Òkùnkùn oṣù báyé oṣù oṣù báyé òkùnkùn ṣú bírímù bírímù, òkùnkùn ṣú bírímù bírímù.
If you don't come back to that society and come and conclude what you have just started, Pastor Solomon, wàá gbé ìyàwó ẹgbìn bíi ti ọ̀gẹ̀dẹ̀.
I reject it in Jesus' name. Daddy, mo reject ẹ. Ẹ gbọ́ sà, gbogbo àwọn káwọn tó bá dìde sí mi ní ìdájọ́, òun la ó dá lẹ́bi. Ẹ sà, ẹ lọ sọ fún wọn nínú ẹgbẹ́ yín sà, wípé ẹni tó ń gbénu tèmi ó ju ẹni tó ń gbé gbogbo ayé lọ.
A máa ṣe hàn. Àgbàrá sọ pé òun ò nílé wó, onílé ni ò ní gbà, òyà wa la iná kọjá.
Aláṣẹ ayé, Èdùmàrè fún lóore ọ̀fẹ́ láti dán onígbàgbọ́. Ẹ kíyè sára, ẹ kíyè sára.
Because we have told him, and he chose to flaunt and to contest with the power of the temple of demonic God. Abiso Fẹlẹ́lẹ́gbẹ́, Fẹlẹ́lẹ́gbẹ́, Fẹlẹ́lẹ́gbẹ́. You are to go and proceed in the journey inside the flaming fire. Demonic memento mori.
Ìfiniwó
Sí bí kò ṣe òkúta iyebíye, ìràwọ̀ òwúrọ̀, aládé ayé, the Lord Lucifer.
Tọ́jọ́ ní ẹgbẹ̀rin níwájú òde ẹgbẹ̀yìn o. Àjùbà o. Àjùbà o. Àjùbà o. Àwa láláyé, kò sẹ́ni tó láyé jù wá lọ. Àwa lágbáyé fún. Ewúrẹ́ tó wọlé tí ó kágò. Àgùntàn tó wọlé tí ó kágò. Júbà o. Lucy, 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 Lucifer. Kò lè lówó láwa, kò lè kọ́lé mọ́lé. Torí wúrà ń bẹ lọ́wọ́ Lucifer. Tó bá fẹ́ dẹni yìí láwùjọ. Òde o, òde o. Aláṣẹ ayé, agbára, Èdùmàrè gbàgbára lé láti dá ọmọ ènìyàn. Onígbàgbọ́ aṣára, ẹ̀dàmúlẹ̀, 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 tòró dé. Luciferi,
Nathaniel Akande Ọláọba.
Lord Lucifer.
Èmi nìkan ni mo lè ṣàlàyé ìdí tí a fi gbé ọ kúrò ní ipò ìjákulẹ̀. Nathaniel, a kì í kí aláṣetì kú iṣẹ́. Tí ìwọ bá lè jèrè ọkàn ọ̀dọ́ àgùntàn ni Pastor Solomon fún èmi aládé ayé.
Lord Lucifer.
Kò yàtọ̀ sí wípé ó jèrè ọkàn 10,000 ènìyàn fún èmi.
Lord Lucifer. Ẹranko lásán àti èèyàn líle ọlọ́kàn líle ní Pastor Solomon. Òun ló sún mi dé ipò ìjákulẹ̀ tí mo ti bá ara mi.
Nathaniel, ní àkọ́kọ́, a ó mú ọ gun òkè wá láti ṣe àwòrán fún ọ kí o lè kúrò nínú ipò ìjákulẹ̀ tí o wà, láti bọ́ sí ipò ọlá àti akíkanjú tí ó tọ́ sí ọ.
Lord Lucifer.
Nathaniel Akande Ọláọba. Wọlé. Kí ìwọ kí ó wá.
Iṣẹ́ ìmúpadàbọ̀sípò tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé bàbá wa, ẹ jẹ́ kí a kọ orin inú ìwé yìí tó sọ pé ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore, àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí, lódodo dájúdájú. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore, àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí, lódodo dájúdájú. Àmín. A ó tún lọ kọrin ìdáríjì ẹ̀ṣẹ̀ ní wákàtí yìí. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ agbára lọ́wọ́ nínú ayé bàbá wa, a nílò láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún wọn. Ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀ là ń tọrọ, ìdáríjì ẹ̀ṣẹ̀ là ń tọrọ, bàbá o bàbá mímọ́, ọmọ mímọ́ kó wá dárí ẹ̀ṣẹ̀ jọmọ rẹ̀. Ìdáríjì ẹ̀ṣẹ̀ là ń tọrọ, bàbá o, ìdáríjì ẹ̀ṣẹ̀ là ń tọrọ, bàbá
Bàbá mímọ́, ọmọ
mímọ́ kó wá dárí ẹ̀ṣẹ̀ jọmọ rẹ̀. Àmín. Nígbà àwọn ọmọ àdúrà sókè fún bàbá wa nínú Olúwa, gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà ó ti gba ohun ìbí rẹ̀, ohun ogún ìbí rẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀, ó sì jáde lọ, ó ná nínàkúnà. Ṣùgbọ́n ní ọjọ́ kan ó rántí wípé òun ti ṣẹ̀, ó padà wá sí ọ̀dọ̀ bàbá, bàbá sì tẹ́wọ́ gbà. Bákan náà Ọlọ́run sọ pé òun yóò ta ẹnikẹ́ni tó bá ti tọ̀ ń wá, òun ò ní tánù ló ṣe ìlérí fún wa. Olúwa má ṣe ta ọmọ rẹ nù, Olúwa dáríjì àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run olùfíjì ẹ̀ṣẹ̀, ọba tí dáríjì ẹlẹ́ṣẹ̀, Olúwa dáríjì ọmọ.
Nítorí wípé ìwọ yóò wò mí sàn, Olúwa, èmi yóò sì sàn. Gbà mí là, èmi yóò sì là fún ìyìn rẹ. Daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré toilet.
Sika siki siki die. You can die as in demonia. Primido, gravado, gravado, inspiradona.
Sindamonia. Sindamonia. Esperadona. Nítorí pé a ti kọ́ ní Jeremiah 17 verse 14 pé ìwọ yóò wò mí sàn, Olúwa, èmi yóò sì sàn. Gbà mí là, èmi yóò sì là Torí pé ìwọ ni.
Daddy G. A kọ nínú ìwé tí ìwọ gbé dání, nínú ìwé Ọba Kejì, orí 20 ẹsẹ̀ 5 wípé èmi ti gbọ́ àdúrà rẹ, mo sì ti rí omijé rẹ. Sì kíyèsí, èmi ó wò ọ́ sàn. Ní ọjọ́ ìkẹta ìwọ yóò gòkè lọ ilé Olúwa. Ṣùgbọ́n gbọ́ dáadáa, kì í ṣe nípa ìwé tí ìwọ gbé dání, ṣùgbọ́n nípa agbára àti àṣẹ láti ọ̀dọ̀ ọlọ́lá jùlọ Lucifer. The Lord Lucifer.
Àwa júbà. Àwa láláyé, kò sẹ́ni tó láyé jù wá lọ. Àwa lágbáyé fún. Ewúrẹ́ tó wọlé tí ó kágò. Àgùntàn tó wọlé tí ó kágò. Júbà o! Lucy, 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 Lucifer. Kò lè lówó lọ́wọ́, kò lè kọ́lé mọ́lé. Torí wúrà ń bẹ lọ́wọ́ Lucifer. Tó bá fẹ́ dẹni yìí láwùjọ.
Shall never end. Wonder shall never end. Olúwa, Olúwa Ọlọ́run àtóbijù.
Daddy.
Ọba mímọ́ elétí gbáròyé, gbanigbani lọ́jọ́ ìṣòro.
Daddy, how come?
Kò yé mi náà, ṣe ń rú mi lójú. Ẹbí mi ò sí lójú oorun.
Olúwa ṣé, Olúwa ṣé, hallelujah, hallelujah, hallelujah. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi.
Tí ò bá ń ṣeré tó bẹ́ dúnlẹ̀ tó fi dọ̀lẹ́, ṣé irú ẹ̀yin lè pè lọ́bọ ni? Irú yín kẹ̀. Anyway, èmi àtọkọ mi gan-an òun lẹni tẹ̀ wá.
Credible. So, ìwọ àti ọkọ ẹ ni dangerous couple, àbí?
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, èmi ò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì jàre. Ah, ah, mo ti sọ fún yín nìyẹn, ó yẹ kó ti yé yín jù bẹ́ẹ̀ lọ. Ah.
Ok, jọ, irú agbára wo ni ẹ̀ ń lò láti jọ yìí tí àwa ọlọ́pàá dààmú láti rí yín mú, tí a ò rí yín mú, tó jẹ́ pàbó ló ń já sí? Jọ sọ fún mi.
Nítorí wípé aláìdáa ló pọ̀ jù nínú ẹ̀yin ọlọ́pàá. Kò sí yàtọ̀ kankan láàárín àwa ọ̀daràn àti ẹ̀yin ọlọ́pàá tẹ̀ ń hùwà tí ò dá káàkiri ìlú. Ìdí nìyẹn gan-an tẹ́ fi lè rí wa mú.
Does that mean wípé gbogbo àwa ọlọ́pàá tá a wà lórí case yìí la mọ̀ ni? Because ní gbogbo ibi tá a bá gbúròó yín sí, a máa man surveillance wa, a máa ń lo àwọn gadget camera, a picture yín rí. Ṣé tí ọlọ́pàá ò bá mọ̀, ṣé àwọn gadget wa náà tún mọ̀ ni? Now talk, agbára wo lẹ́ ń lò gangan?
Lára àwọn tínú wọn mọ́, tí ìwà ọwọ́ wọn dẹ̀ dá, ìkan nínú wọn ti rí wa láìpẹ́ yìí nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ recently.
Mo sọ fẹ́ kó married woman ni mí. Yes. Ó lè lóyún láti fẹ́ married man. So ó yẹ máa fẹ́ mi báyìí náà. Máa fẹ́ mi náà.
Fóònù ẹ nìyẹn.
Bẹ́ẹ̀ni sà.
O láǹfààní láti pe ọlọ́pàá. Sọ fún wọn pé dangerous couple.
Yes.
Àwọn ni wọ́n gba mọ́tò rẹ̀. Fún mi ní kọ́kọ́rọ́ ẹ̀.
Officer. Dangerous couple.
Tójú ẹ̀ sílẹ̀. Tójú ẹ̀ bolẹ̀. Tójú ẹ̀ bolẹ̀.
Mo ti dojú bọ̀lẹ̀ ọ, mo ti dojú bọ̀lẹ̀. Yẹ yẹ, owó wà nú ẹ, owó wà nú ẹ. Yẹ yẹ, ayé mi o. Yẹ yẹ, ayé mi o, ayé mi o. Yẹ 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 yẹ, hello, yẹ, hello, hello, hello. Yẹ, ẹ má bọ̀ sí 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 lọ́dọ̀ wọn jà. Yẹ, ẹ wọ ẹ plate number yẹn, plate number ABC 719 JK ni o. Ẹjọ ẹ máa kọ́ lọ ẹgbàá mi o. Yẹ, 50 million ni o. Àwọn jẹ́ kó wọ́n gbọ́ 50 million. Mọ́tò jíìpù bíláàkì, wọ́n ti ń lọ báyìí, wọ́n ti ń lọ, wọ́n ti ń lọ. Ẹjọ ẹ máa bọ̀, ẹjọ, ẹjọ, ABC 719 JK ní kó plate number yẹn. Ẹjọ, mọ́tò jíìpù báyìí, àkúrà. Ẹjọ, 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 ẹ help me, ẹ help me.
Pẹ̀lẹ́ o, ẹ ra kò ní bàjẹ́ fún yín. Ọkọ ọba àdá ọba ò ní ṣàyín lẹ́sẹ̀ o. Ẹ ní sórí burúkú o. Ẹ má bínú pé bẹ́ẹ̀ mo dúró síbí. Ibì kan tí wọ́n ti ń tọ́ ti ń kó yọ̀yọ̀ ní torí nǹkan sọ̀ ni pé wọ́n máa ń kó yọ̀yọ̀ ládùúgbò yìí. A dẹ̀ ti ń dààmú gan tá a ti wà káàkiri ẹjọ́ bó mú ti lè rí yọ̀yọ̀ kó.
Mr. Man, we are on special duty. Kò sí nǹkan tó jọ yọ̀yọ̀ whatsoever.
Wo tó bá fẹ́ kó yọyọ, o lè lọ sọ́dọ̀ sàlẹ̀ bóyá wà á ríbi tó ti ń kó yọyọ wọ. For now, just go, go.
Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? What's happening there?
Ah, ọ̀gá, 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 ẹ dákun, ẹ mọ́ bínú. Ibi tó ti ń kó yanrìn là ń lọ.
Yẹ̀pẹ̀ yẹ̀pẹ̀ tó fi ń kọ́lé ẹ yọjú sí sà.
Bá díjú mi kẹ́ tó gbé mọ́tò ikú mi. Ọwọ́ wa jọ̀wọ́ yìí tẹ̀ tí wọ́n máa bèrè tọ́.
Sir, ó dẹ̀ gbé mọ́tò tí à ń wá nìyẹn.
So ilé ìjọ jeep lójú àbí?
Ọ̀gá, plate number ara mọ́tò yẹn pẹ̀lú èyí tí wọ́n pè fún wa, nǹkan kan náà ni. Ó dẹ̀ pé mọ́tò yẹn gangan ni.
Ó pe mọ́tò tó fi ń kó yẹ̀pẹ̀, ó ń pè ní jeep. Ṣé mọ́tò tó fi ń kó yẹ̀pẹ̀ là ń dúró de? Look at you. Mo dẹ̀ máa ń sọ fún mi ní kó rọra máa mu ọtí. Look, just look at yourself. Just listen to yourself.
Ìmọ̀ tí.
I can get back to you.
Ó dẹ̀ gbìyànjú láti sọ fún àwọn ọ̀gá yín wípé àwa là ń lọ yẹn, àmọ́ wọn ò dá lóhùn. Ìdí nìyẹn táwa fi escape.
Well, ọ̀gá, I think I need láti stress ara much more. Since tó jẹ́ pé ìwọ fúnra rẹ̀ ó ti confirm ẹ̀ fún wa pé ìwọ àtọkọ ẹ̀, ẹ̀yin gangan ni dangerous couple. And ẹ ti apprehend yín, so there is no any cause for alarm anymore.
Exactly.
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Ọ̀gá, she is trying to implicate you.
No, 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 no. Hello, madam. Má parọ́ mọ́ mi o. Ṣé n tó ń sọ fún wa nísìnyí pé ìwọ àti ọkọ ẹ̀ kọ́ ni dangerous couple? Àbí mi understand?
Yeah, kó má dàbẹ́ pé bóyá I now accuse you under duress.
Of course.
Ẹ wo bí ọ̀gá ọlọ́pàá, ẹ má jẹ́ kí n dà yín láàmú. Ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Èmi àtọkọ mi gan-an ni dangerous couple tẹ̀ wá.
Okay, it's okay. Officer.
Sir.
That's all right. Bá mi dá padà. Okay.
Olúwa o, gbogbo ẹ̀ṣẹ̀ tí obìnrin Abigail ṣẹ̀, olùdáríjì.
Fàwọ́ ẹ̀ṣẹ̀ ọmọ rẹ ya lónìí Olúwa, kí gbogbo ìmọ̀ta kó lè di asán lórí rẹ̀. Àdúrà orúkọ Jésù.
Pastor Mrs. Ẹ jẹun nínú. But kí ló dé? Kí ló dé? Tẹ́ bá jẹun yín ní gbogbo oògùn tẹ́ bá lò ló máa ṣiṣẹ́. Ó yẹ kẹ́ tẹ́ sì jẹ díẹ̀ náà kẹ́ lè fi lògùn.
Wo, ọ̀rọ̀ Mo fẹ́ máa gbọ́ báyìí báyìí, òun ni ọ̀rọ̀ àlàáfíà. Bí mo ṣe máa gbádùn, ara mi ṣe máa yá. Ah, èmi ni mo mọ nǹkan tó ń mo go through o.
Pastor Mrs., ọ̀rọ̀ Bíbélì náà sọ wípé ìgbàgbọ́ rẹ̀ ó mú ẹ lára dá. Gẹ́gẹ́ bí ẹ ṣe fi ọkàn yín sọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa ní àlàáfíà. Ẹ pẹ̀lẹ́. Àlàáfíà máa jẹ́ tiyín. Nínú àwọn pastors tó tẹ̀lé Pastor Solomon lọ sórí òkè, wọ́n pè mí, wọ́n ní kí ẹ máa ka Psalm 51. Olúwa ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ̀. Ẹ náà mọ̀ pé tá a bá ti rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, a máa ráàánú gbà. Wọ́n dẹ̀ ń gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fún yín kíkankíkan lórí òkè. Ẹ máa ráàánú gbà. Ẹ pẹ̀lẹ́. Psalm 51. Yeah. Yeah. Ẹ jẹ́ kí n kàn sáré bá yín lọ wá nǹkan tẹ́ tún máa jẹ tó máa yàtọ̀ sí eléyìí.
Ó máa dá ó lé tí máa dẹni ìyà lọ́dọ̀ rẹ̀. Ó máa dá ó lé tí máa dẹni ìkọ̀sílẹ̀ o. Mọ̀mọ́ jàre o Jésù, mọ̀mọ́ jẹ́ ń dá ó lé. Mọ̀mọ́ jàre o Jésù, mọ̀mọ́ jẹ́ ń dá ó lé.
Ọlọ́run ṣàánú fún mi bí fọ́ọ̀nì gẹ́gẹ́ bí ròdú ọ̀pánú rẹ ní ìrékọjá mi nìkúrò. Wẹ̀mí ní ẹ̀wẹ̀ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ líle mi, kí o sì wẹ̀mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Lórí tí mo jẹ́wọ́ ìrékọjá mi, ìṣẹ̀ bẹ níwájú rẹ. Olúwa o, ìkọ́ ni mo ṣẹ̀ sí, mo ṣe búburú níwájú rẹ. Ọlọ́run nígbà tí wọ́n bá sọ̀rọ̀, ẹ̀rẹ́ kó lè mọ̀ nígbà tí wọ́n bá ṣe ìdájọ́.
Ọlọ́run májẹ̀mú o, dáríjì ọmọ rẹ lónìí, kí gbogbo májẹ̀mú àti ìmọ̀ ọ̀tá kí ìmọ̀ ọ̀tá kó dasán lórí ẹ̀. Olúwa dáríjì.
Kíyèsí, nínú ẹ̀ṣẹ̀ ríra gbé bí mi àti nínú ẹ̀ṣẹ̀ níyà mi sì lóyún mi. Kíyèsí, ìwọ fún ní inú àti ní ìyà àkọ́kọ́ ni wọ́n wù mí wọn. Fi Jésù wẹ̀mí, èmi yóò sì mọ́. Wẹ̀mí, èmi yóò sì jẹ gbòwú lọ. Mú mi gbọ́ àyà àtinú dídùn, káwọn egungun tí wọ́n ti run kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ ní gbogbo ẹ̀ṣẹ̀ mi nù kúrò. Olúwa o, gbogbo ẹ̀ṣẹ̀ tí obìnrin Abigail ṣẹ̀, Olúwa dáríjì.
Likuyaku, rindayaku, rendayabo, wakasuku machoki. Abigail. Likuyaku, rindayaku, rendayabo, wakasuku machoki. It has been written in the book of Psalms, chapter number 147, verse 3. Wípé ó mú àwọn onírora àyà láradá, ó sì di ojú ọgbẹ́ wọn. In the name of Lord Lucifer. Kí gbogbo ojú ọgbẹ́ rẹ ó di. Likuyaku, brindayaku, rendayabo, wakachuku, kachoki.
Àti ní ìyà àkọ́kọ́ ni wọ́n wù mí wọn. Jésù wẹ̀mí, èmi yóò sì mọ́. Wẹ̀mí, èmi yóò sì jẹ gbòwú lọ. Mú mi gbọ́ àyà àtinú dídùn, káwọn egungun tí wọ́n ti run kí ó lè máa yọ̀. Ẹnikẹ́ni tó bá rẹrù ìyà ni ó fún Olúwa làwa bá dúró.
Ayé yìí ti wọ́ sẹ́gbẹ́ kan. Sátánì kiri fún tìjú. Ó ń wá ní kúnra ni. Tóró ti mọ̀ pé ìgbẹ̀yìn òun inú náà ni. Sátánì kiri fún tìjú. Ó ń wá ní kúnra ni. Tóró ti mọ̀ pé ìgbẹ̀yìn òun inú.
Jésù, Jésù, Olúwa, kábíyèsí, ẹ kí ló ṣẹlẹ̀? Olúwa, Olúwa, ah, bàbá, ọmọ ìṣeun, ah, Olúwa ṣeun.
Wonderful! Pastor Mrs. Oh, my Lord is good. My Lord is good. Oh, Pastor Mrs. Eh? Ah! Thank you, Jesus. Thank you, Jesus. Oh, wonderful God. Praise the Lord. Praise the Lord. Ọlọ́run ṣe
Olúwa ṣe lóore o, kó náwó
sókè. Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́.
Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù
Kriku Gbagun Letros Brano. Akorede Kudaisi, the dangerous cop.
The great leader. The great leader.
Can you hear me loud and clear?
The great leader. I can hear you, sir. Máa wí. Nítorí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́.
Okùn àti igbá tí ẹ jù sínú kànga. Ó yẹ kí o mọ̀ wípé kò lọ ṣeré rárá o. Omi ló lọ bù wá. Now, let me ask you a question. Ǹjẹ́ bí ẹ bá rí oore ọ̀fẹ́ àti àǹfààní láti jáde kúrò nínú ìgbèkùn tí ẹ wà yìí, are you ready to continue serving the Lord Lucifer?
Ha! Great leader, I will be so happy. Inú mi á dùn. Kí lè gbòmí ṣe tí ò fàárọ̀ wá lọ? Kí lè gùn mí ṣe tí ò fàárọ̀ jọ? Tí n bá láǹfààní àti kúrò bí, aládé ayé mi máa fi gbogbo ojú ayé mi sí.
If that should be the case, you shall hear from me soon.
Thank you, leader.
It's tantamount to an armed robber. Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà tó kó ni lẹ́rù lọ ni. Ẹni tó wà ní dùbúlẹ̀ àìsàn, tó wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, tí a wá wòsàn tí a gbé dìde tí ò dúpẹ́, kí ni ká ti pèrú ẹni bẹ́ẹ̀? That is who you are.
Ní ìgbà tí ẹnikẹ́ni ò mọ̀ ọ́, a gbé ọ dìde láti inú ẹrọ̀fọ̀, ó di ìlú mọ̀ọ́ká òṣèré, ó di gbajúgbajà òṣèré tí gbogbo aráyé fẹ́. Sọ fún mi jẹjẹ, nínú gbogbo àwọn òṣèré akẹgbẹ́ rẹ, ta ló lórúkọ jù ọ lọ? You were so popular and famous to the extent pé wọ́n mọ̀ ọ́ ju gàrí lọ. Nígbà tó tún wà nínú ìgbèkùn tí ó sí ọ̀nà àbáyọ, aládé ayé yìí, ọlọ́lá jùlọ Luciferi, the Lord Lucifer, ó dé fà ẹ́ jáde láti inú ìgbèkùn. Ó wá jáde tán, ó wá gbàgbé olóore. Ṣé wọ́n ti gbàgbé ni wípé if not for the intervention of the Lord Lucifer, you would have wallowed in your madness for life? Pẹ̀lú gbogbo oore yìí, ó wá ronú pé o ò ní bá wa ṣe mọ́. Who does that?
Oore kílẹ̀ yìí rò wípé ìpàdé ṣe fún mi? Made me a well-known star all over the world. Fine, but kí ni kí ló gbẹ̀yìn ẹ̀? Mo ya wèrè. Kò síwọ́n ènìyàn náà ń pè mí gbòòrò. Ọ̀rọ̀ mi wá dàbí ẹni tó lọ sí Big Brother house tí ò ní access sí fóònù ẹ̀, tó wá dé tán ti wá kọ̀ ẹ̀kọ́ kan pẹ̀ tó ẹ̀ṣẹ̀ wá ń rí. Ìgbà tó rí mi pé tán ni mo rí àwọn kan tán ti kọ́ ń pa mi. Àwọn èèyàn ti ṣe fídíò mi. Mo ti jó níbi tí ò yẹ kí n jó. Mo ti níbi tí ò yẹ kí n rìn. Now, ibo mo fẹ́ padà sí? You should have left me there. Ẹ bá ti fi mí lẹ̀ kí n máa ṣe ẹ̀sìn mi lọ, bí òkú mọ̀ pé mò ń ṣe ẹ̀sìn mi lẹ̀ mọ̀ pé mo yá wèrè. Kí ni mo padà sí? I came back to meet nothing. I came back to meet shame and ridicule. Tá bá ti sọ wípé òkè kí wá tún kẹ̀kẹ́ tún ṣe fún mi kí n di ìràwọ̀ ńlá mi. Ìgbọ̀nsẹ̀ kínkín létí àwo gbẹ̀gìrì ni ẹni kánú nù ká máa jẹun lọ. Tójú bá kú bẹ́ẹ̀, ṣé ọ̀kan lè kú bẹ́ẹ̀?
JJ, you have spoken nice. However, ẹni tó máa àti wáyé olúùnàgún ló máa mọ àti lọ rẹ̀. Lóòótọ́ ni wọ́n rí ọ ní ipò asínwín. Ṣùgbọ́n you should know pé kò ná Lord Lucifer aládé ayé yìí ní ohunkóhun to wipe off the memory of all that have seen you in madness. Ògo àti òkìkí tí à ń sọ yìí, ó bẹ lọ́wọ́ Lucifer ọlọ́lá jùlọ. Yóò dá padà fún ọ ní ìlọ́po ìlọ́po. And the glory of the latter shall be greater than the former. Ìyẹn tí o bá ṣetán láti tẹríba, tí o sì ṣetán láti darapọ̀ mọ́ ẹgbẹ́ ológbò jígọ̀lọ̀ padà. Rántí wípé o ti jẹ, o ti mu, o ná, bẹ́ẹ̀ ni o lò pẹ̀lú ọlọ́lá jùlọ Luciferi. JJ, bí o bá wa kọ̀ tó ló padà wá mọ́, ẹ̀sìn rẹ ó la gbogbo ayé já, bẹ́ẹ̀ ni ọ̀run yóò sì mọ̀ pẹ̀lú.
Bówó lu ni kò lè pa ni, igi tí a fẹ̀yìntì tí ò gbani dúró, bówó lu ni kò lè pa ni. Ọ̀rẹ́, má dá wọn lóhùn o, ẹ̀tànjẹ lásán ni o. Jẹjẹ, má jẹ́ kí ajá ẹ̀ kó tún padà sídìí ebi ẹ̀ o.
Ó ṣe gan, ọ̀rẹ́ mi. Àwọn Yorùbá ní kò ní burú títí. Ẹni tó máa kú la ò mọ̀. Mo wá dẹni yẹ̀yẹ́ níwájú àwọn tó ń rí mi tẹ́lẹ̀, tó ń yọ̀, tó ń dunnú. Mo regret it gan.
JJ, mo kúkú understand ẹ.
No, you don't. You are not in my shoe. O ya wèrè. Orí ẹ ò dàrú. You were never famous. O ò lókìkí rí. O dẹ̀ drop. So you don't know what it means. So you can never understand me.
I understand you better.
No, you don't.
Ṣé o rántí pé ẹ̀yin méjì lọ introduce kìnìún sí ìwọ àti Ṣẹ́gun, and Ṣẹ́gun ó turn down offer wọn. Fine, ìwọ lókìkí, ayé padà mú ẹ. Àwọn films tí wọ́n bá ṣe, òun ní Ṣẹ́gun máa gba poster tó máa lẹ̀ kí láti lè jẹun.
Wá wo Ṣẹ́gun ẹ lénìí, òun wá ló wá jẹ́ number one nínú career yín báyìí.
Yeah. Mo rántí back then in Abeokuta tó ń lẹ poster, and I used to mock him.
Abẹ́òkúta nìkan kọ́ o. Ṣẹ́gun lẹ poster kiri ni o, ó lẹ̀ dìbàdàn, ó lẹ̀ dọ́yọ̀, ó lẹ̀ dé Ìlọrin. Tó bá kún máa ń fihàn ní award fún àrìnkanjábàtà, ó yẹ kó fún o. Ìwọ náà wá wo Ṣẹ́gun ẹ lénìí, Ọlọ́run padà gbàdúrà ẹ̀ láì mú kan mọ́kan.
I understand. O ọ̀rẹ́, àdúrà lọ̀rọ̀ mi gbà ń sè. Torí àwọn tí mò ń bá tayò yìí, alágbára ni wọ́n. And I don't even think I can face these people because mi ò good nínú kankan, mi ò máa dúrà yẹn kan gbà. I have never been a good Christian. Mi ò mọ ti Islam gan ṣe. Mi ò mọ kọ́kọ́ ṣe, mi mọ bọ́ ṣe bọ́lá. I don't even know how to pray. How do I cope with these people? How do I fight this battle? It's too much for me to bear. Guy!
Jẹjẹ, jẹjẹ, mo fẹ́ kó ní belief ní Ọlọ́run, nítorí pé ẹni tó bá ti ní Ọlọ́run rẹ, ó ti lóhun gbogbo o. Àwọn pípọ̀ tó jọ ń sọ yìí, èèyàn ni wọ́n o. Agbára Ọlọ́run ó dẹ̀ ju ti èṣù lọ. Mo dẹ̀ nígbàgbọ́ wípé òun ló máa borí.
Mọ̀mọ́ jàre o Jésù, mọ̀mọ́ jẹ́
Jẹjẹ, jẹjẹ, jẹjẹ.
I'm a loser.
Jẹjẹ, ò ní nǹkan tó ń ṣe yìí. Wo ìrònú, nǹkan tó dá ló máa ń ṣe fara o. Sí nǹkan tó ń ṣe yìí nǹkan ló ní ìdìbò yẹn sí. Àdúrà ló yẹ ká face báyìí. Wọ́n ṣe pé kó máa ronú o.
Adúpẹ́ ọjàre ló wá wà pẹ̀lú yín. Thank you very much. Ẹ ṣé ẹ Mr. Emeka, kò sí wàhálà. Olúwa ti gba gbogbo ọpẹ́, throne náà ló ní gbogbo ògo. Kò sí wàhálà, ẹ ṣé gan ni, ẹ ṣé púpọ̀. Bá a dẹ̀ ṣe máa ríra yẹn ló ṣe kókó. Ó ọjàre, Olúwa wà pẹ̀lú yín o. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan. Ẹ ọ̀la máa wà nílé throughout. Ó jàre, Jésù á wà pẹ̀lú ẹ. Máa wà nílé throughout, mi ò lọ bí kankan. Bọ́ bí aago 12 yẹn ṣe wà òkè. Ó ṣé. Oh, God bless you. Thank you. Ó jàre. Kí ah, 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 ah. Rárá o. Pastor Solomon.
Congratulations, sir.
Èèyàn ńlá.
Ẹ ra sir.
Ẹ ṣé púpọ̀.
Yes, sir.
Ẹ ṣé gan ni. Congrats. Torí gbogbo àárọ̀ la gbọ́dọ̀ bára wa dúpẹ́.
Bẹ́ẹ̀ni sir.
Jésù ṣeun.
A dúpẹ́ fọ́lọ́run.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ìgbà tí mo gbọ́ wípé ẹ fẹ́ wá ṣe ìdúpẹ́ ní church ń bíbá yìí náà ni ó jẹ́ kí n wá bá yín ṣe ìdúpẹ́ lónìí. Mo wà nínú church látẹ̀kọ́.
Mo rí èèyàn tó dàbí ẹ̀yin, àmọ́ mi ò fọkàn sí pé àbẹ́yìn ni àbẹ́yìn kọ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé, ẹ kú àdúró tì wá.
You are welcome, sir.
Ẹ ṣé gan.
Yes, sir. A dúpẹ́ fọ́lọ́run. Daddy, Kristẹni máì tí ì wá ìsinmi. Òun ni áńgẹ́lì rẹ̀ ń wí.
Nítorí pé láàárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Mo lérò pé ẹ understand nǹkan tí mo sọ, sir.
Mo kúkú understand.
Okay, sir.
Pastor Solomon.
Daddy.
You are a real man of God.
Hallelujah.
No doubt about it at all. You are a man of God.
Thank you, sir.
Ẹ kàn máa ṣe nǹkan kan fún mi lẹ́nu àsìkò tá a wà yìí.
Okay, sir.
Ẹ má jìnnà sí mi. Mo máa need the assistance yín.
Assistance Ọlọ́run.
Mo máa need the assistance yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo need the help yín. Ẹ má jìnnà sí mi, ẹ jọ̀ọ́.
Olúwa á help gbogbo wa lágbára Ọlọ́run, sir. Àwa náà ò ní jìnnà sí yín, sir.
Àmín Jésù.
Once again, congratulations, sir.
Congrats. O ṣé, ẹ ṣé pọ̀ ọjàre.
All right, sir.
Ọ.
Ibi tí mo ń rè o, ìjọba ọ̀run mo ń ṣiṣẹ́. Mú mi délé ògo, mú mi délé ògo.
Daddy G.O. Ẹ̀ẹ́dẹ̀ kú náwó Thanksgiving.
Ẹ kí ló fẹ́? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan? Ẹ jọ jọ jọ, kí ló ń wá bí? Kí ló ń wá lé? Jọ, torí Ọlọ́run. Wo arákùnrin, ibi mímọ́ ni ibi tí mo wà yìí. Òkùnkùn àtìmọ́lẹ̀ wọn ò lè jọ ṣe. Gbogbo wíwà pa wa méjèèjì tẹ́lẹ̀, àìgbọ́n, àìmọ̀kan, àìdákanmọ̀ ń gbà kan ni o. Wo èmi tó ń wò yìí, mo ti padà sí ọ̀nà ti Olúwa. Bẹ́ẹ̀ ni, ní ọ̀nà òtítọ́ àti tìyè. Jọ̀ọ́, torí Ọlọ́run, má da òkúta sínú ayé mi.
Aláìmọ̀kànmọ̀kàn ni ẹ.
Jọ sọ fún mi lọ́nà wo.
Níbo ni ọ̀nà òtítọ́ àti ìyè tí ò ń sọ?
Ọ̀dọ̀ Olúwa Ọlọ́run olùgbàlà ẹ̀dá tí kì í fi irọ́ bo òtítọ́ lójú, ibẹ̀ ni mo wà báyìí. Mi ò sì ṣetán láti padà síbi òkùnkùn.
You are a fool. Níbo ni Ọlọ́run rẹ wà nígbà tí ìwọ wà lórí àkìtì àìsàn? Aládé ayé wù ọ́ sọ̀tàn, ó wá lọ ṣe falafolo. Lord Lucifer wò ìwọ sọ̀tàn, ó lọ ṣèdúpẹ́ ní church. Aláìmoore ni ẹ.
Gbọ́, gbogbo ìgbà tí mo wà ní orí àìsàn, èmi ò fi àdúrà ṣeré. Pàápàá èmi àti àwọn afàdúrà jagun lájọ ń gbàdúrà lóòrèkóòrè sí Elédùmarè ọba mímọ́ tó lóhun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo, pé kó dáríjì mí, kó wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀, kó sì wò mí sàn. Sọ fún mi, ṣé gbogbo eléyìí ò wá tó kéèyàn lọ dúpẹ́ ní church nílé Olúwa pé Olúwa, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, mo dúpẹ́ o Jésù, ibi tí ẹ tẹ́ gbé mi lọ?
Daddy G.O., between you and I, ṣé àdúrà àwọn afàdúrà jagun ló gbé ọ dìde àbí iṣẹ́ owó aládé ayé Lord Lucifer? Gbọ́ dáadáa, ọ̀rọ̀ rẹ ti ń dàbí ọ̀rọ̀ Jerúṣúnì nínú ìwé Deuteronomy, nínú ìwé tí ò ń gbé káàkiri. Tí o bá ka orí 32 ẹsẹ̀ 15, ó sọ wípé Jerúṣúnì ó sanra tán, ó wá ń tàpá. Ìwọ kí tán, ọ̀rá bò ọ́ lára tán, ó wá tàpá sí olùgbàlà rẹ. Go and read your Bible. However, Daddy G.O., there is always a second chance. Aládé ayé yìí, ọlọ́lá jùlọ Luciferi, sì lè dáríjì ọ́ tí o bá ṣetán láti padà wálé. Bẹ́ẹ̀ni.
Èmi kọ́, ìmọ́lẹ̀ ò ní padà sínú òkùnkùn. Òde o.
Bí ó bá rí bẹ́ẹ̀, ṣetán láti kọ̀dí nínú iyọ̀.
Ní orúkọ ti Jésù.
Wọ́n níbẹ̀.
Aláìmoore ní báyìí pé àwọn àdúrà jagun rẹ kí wọ́n wá wọ̀ bọ̀ fún un.
Daddy! Daddy, kí ló tún ṣẹlẹ̀? Daddy! Ah! Ah! Ọlọ́run o! Ọlọ́run, kí ni daddy mi tún ṣe báyìí? Ah! Ah! Daddy! Ah!
Okay, sir. All right, sir. No problem, sir. Yes, sir. Màá sọ́mọ àwọn boys yẹn, sir. Lọ́la, sir. Bẹ́ẹ̀ ni, sir. Ẹ á bẹ̀rẹ̀. Yes, sir. A ṣe meeting yẹn, sir. Yes, sir. Thank you very much, sir. Sean, sir. Okay, sir. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ara mi ń ṣe bákan bákan. Ṣẹlẹ̀ sí mi báyìí. Ara mi ṣe bákan.
Kíyèsí,
Kí ló ṣẹlẹ̀? Ah! Ah, my God! Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Case àwọn dangerous couple sí. Ah! That's good. Níbo ni mo bá case àwọn tó, in fact, ah! Mo ń láti rí sí case àwọn dangerous couple yìí now. Ó ti pẹ́ tán ti wà níbẹ̀ yẹn. Ó láti jẹ́ pé a ti fìyà jẹ àwọn aláìṣẹ̀. No! Ajíbọ́lá! Ajíbọ́lá! Ṣé ẹ rí wípé ẹ̀yin ọ̀bàyéjẹ́ tẹ́ ẹ̀ ń ba ìlú Nàìjíríà àti iṣẹ́ ọlọ́pàá jẹ́ rèé? Kò dẹ̀ yẹ ká tiẹ̀ rí láàrin ọlọ́pàá rárá. Ojú gbà mí tì fún ìwọ. Ṣé o mọ iye ọdún tó ti wà níṣẹ́ ọlọ́pàá? Ká tún máa bẹ́ẹ̀ ní ìdí kátikàti nídìí iṣẹ́ yìí. Ọ̀rọ̀ yìí ò yé mi o.
Sir.
Don't sir me. Bucket that sir.
Yes, sir. Yes, sir.
Okay, níbo ni ẹ bá iṣẹ́ àwọn dangerous couples dé?
Sir, àwọn dangerous couple, a ti ṣiṣẹ́ lórí wọn, a ti ṣiṣẹ́ lórí wọn gan, sir. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, sir, a ti arrest wọn. Yes, a dẹ̀ ti interrogate wọn, a ti béèrè oríṣiríṣi àwọn questions lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ ti jẹ́wọ́ fún wa. Sir, a máa gbé wọn lọ sí court lọ́la lágbára Ọlọ́run Ọba. Gbogbo evidence pátápátá tá a lè fi tákù wọn ní court, gbogbo ẹ̀ láti arrange. In fact, a ṣe fídíò wọn gan, sir. Gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn la make sure wípé a record ẹ̀ sílẹ̀. Officer, how far pẹ̀lú fídíò tá a ṣe pẹ̀lú àwọn dangerous couple yẹn?
Footage wà pẹ̀lú mi, sir.
Okay, good. Ó yá, fi hàn ọ̀gá so that wọ́n á lè understand better. Yes, sir. Fi hàn wọ́n. Yes, sir. Yes, sir. N tó jẹ́ kí n pe meeting yìí ni wípé bí ẹ̀yin méjèèjì ṣe wà yìí, options méjì ló wà nílẹ̀ fún yín lórí statement mo fẹ́ gbà lẹ́nu yín yìí. Ìsáyédà kẹsàn tí n bá sọ wípé kẹ máa sọ kí n máa kọ́lẹ̀, tẹ bá dẹ̀ decide láti sọ wípé ẹ ò sọ, ó mean pé máa pa ẹ̀yin méjèèjì dànù nìyẹn. Yes.
Ẹ wo, ẹ jọ̀ọ́ tó lọ lọ, ẹ jọ̀ọ́, ẹ wo nǹkan tí bá ti ní ká sọ. Mo promise pé mi àtọkọ mi a máa sọ. Ẹ jọ̀ọ́, ẹ má pa wá, ẹ ṣàánú ọmọ wa, kò sẹ́ni tó máa bá wa tọ́jú ẹ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sá.
Ọ̀rọ̀ òṣìwò ló sọ, tí ń rojọ́ jù náà. Dákẹ́, ò tí ń rojọ́ jù. Nǹkan sọ tó bá máa sọ.
Ah, ok, o fẹ́ máa proof ara ẹ wípé o lágídí, àbí? No problem, kò sí wàhálà, ẹ máa kú dànù náà nìyẹn. Mi ò ní.
Ẹ rárá sá, ẹ má bínú, ẹ má bínú.
Ah, ok, mo tiẹ̀ ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Now mo fẹ́ kí ẹ̀yin méjèèjì máa sọ nísìnyí wípé ẹ̀yin ni dangerous couples tí à ń wá láti ọjọ́ yìí.
Kí ni nígbà wo la fi jẹ́ dangerous couple? Ìta ló jẹ́ dangerous couple? Dangerous couple báwo? Tí wọ́n sọ pé ó jalè káàkiri, kí wọ́n sọ pé mi ni mò ń jalè. Níbo? Ibo ni mo ti jalè? Tọkọ-tìyàwó lèmi àti ẹ̀, à ń jí ìrere káàkiri ni, à ń jí ìrere Jésù káàkiri ni, ẹ wá ní pé ká sọ pé àwa là ń jalè.
Hey, my friend, will you stop that?
Wọ́n dẹ̀ stop ẹ̀, wọ́n dẹ̀ tún ṣe nǹkan tí láti máa sọ̀rọ̀. Ok, fine, tẹ́ ẹ̀ bá ń ṣe dangerous couple, ẹ parọ́ mọ́ra yín wípé ẹ̀yin dangerous couple.
Èmi ò lè sọ o.
Ẹ má sọ pé mọ́mọ́.
Báwo la máa bọ́ sí bẹ́ẹ̀ lè yẹ́yẹ́? Ẹ má yìnbọn fún wa, ẹ má yìnbọn fún ẹjọ́ ẹjọ́, a máa sọ, a máa sọ.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ṣe wà alright sir?
Àwa ni dangerous couple, àwa là ń jalè káàkiri,
Good.
Ọkọ àtìyàwó.
apààyàn ní junction, apààyàn junction àti gangan.
What? Ẹ̀hẹ́, ẹ̀yin náà rí pé nǹkan tí wọ́n ṣe ò dáa. Ẹ ti rí gbogbo fídíò yẹn, ó worst.
Ṣé nǹkan tí ẹ̀ ń proud lè lórí lélẹ̀? Take and have a look by yourself.
Tìyàwó nìyẹn sà.
Now mo fẹ́ kí ẹ̀yin méjèèjì máa sọ nísìnyí wípé ẹ̀yin dangerous couples tí ẹ̀ ń wá láti ọjọ́ yìí.
Mo dẹ́rùn, officer. Please come.
Nígbà wo la fi jẹ́ dangerous couple?
What?
Ta ló jẹ́ dangerous couple?
Ọ̀gá.
Ẹ sà.
Ọ̀gá, kò yé mi mọ́ sá o.
Ẹ ẹ èmi náà rèé.
Èmi ni ẹ sà.
Ah, mo lẹ ẹ sà, àwọn kò la ṣe gbogbo eléyìí. Ẹ sà, kò ẹ sà.
Kò sí problem. So nonsense tẹ́ ẹ̀ dánwò rí níbi tẹ́ ẹ ti ń tọ́jú àwọn èèyàn under duress, àbí?
Ẹ sà, ẹ sà, ẹ mi kò mi understand sà.
Kò yé mi àtọ̀gá sà.
Kí ni ó ti yí mọ́ kò yé yé sà.
Ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi. Níbi tá a bá dé yìí, ẹ̀yin méjèèjì, especially you, ẹ máa face panel.
Luciferi.
Ah, ẹ sà, kò yé mi sí ibi tó lè ti wáyé o.
Kúrò
Ah, ẹ sà.
Èdùmàrè gbàgbára láti dá ọmọ ènìyàn. Wọ́n ní gbàgbọ́ aṣára.
Ìjọba àpapọ̀ ti gbé oríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ìsàlẹ̀ Aké látàrí ìwádìí òtítọ́ tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó tí wọ́n jẹ́ aláìṣẹ̀ ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá fi ẹ̀sùn adigunjalè kàn, arákùnrin Akóredé Ikúdàísí àti arábìnrin Ọmọlára Abọ́láńlé tí wọ́n pè ní Dangerous Couple. Ìjọba àpapọ̀ sì ti ṣe ìlérí láti san ₦25 million fún ẹnì kọ̀ọ̀kan tí ọ̀rọ̀ náà kàn gẹ́gẹ́ bí owó gbà má bínú. Ìjọba sì tún ti dá àwọn ọlọ́pàá ọ̀bàyéjẹ́ wọ̀nyí tí wọn kò ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí ó ti yẹ dúró lẹ́nu iṣẹ́ ọlọ́pàá látàrí ìwà àkóbá tí wọ́n hù tọkọtaya náà.
Wọ́n ní kàkà kọ́mọ olóore ó jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Ah, ọmọ mi, èmi mọ̀ pé ọmọ mi ò lè jalè. Ẹ́ mi ò ńgbà tí mi ò ti ní kí ẹni títí ẹ̀ dáa kó bàjẹ́, mi ìró tẹnìkan láì dáa rí, mi ìró tọmọ ẹlọ́mọ láì dáa, mi ní kó bàjẹ́ fọmọ ẹnìkan. Gbogbo ẹni tó bá wá ní kó bàjẹ́ fọmọ mi tàbí tó bá ro tọmọ mi láì dáa, ìyẹn ló máa bàjẹ́ fún. Ọmọ mi ò lè jalè, kò tẹ sísì mi mọ́lẹ̀ àbí kọ́bọ̀ mi rí, kò jalè rí látìgbà tí mo ti bí i, tí mo ti tí mo tó tẹ́mi àti ẹ ti jọ ń gbé. Kí ló wá fẹ́ farú ẹ? Ẹbí bàbá ẹ̀ kò jalè rí, ẹbí mi ò jalè, ta ló fẹ́ fi tiẹ̀ jọ?
Ẹ wò.
Ẹ ọmọ mi ò lè jalè, mi ò lè rìn mọ́ ládùúgbò. Tí n bá ń lọ báyìí, wọn máa lọ pera wọn ní pé ẹ wá wò, ẹ wá wò, ìyá ọmọ tó ló ń jalè rèé. Ojú tì mí ládùúgbò, mi ò lè rìn. Ojú wọn ti máa já báyìí, wọn páwọn náà ti máa gbọ́, wọn á ti máa rí ẹ pé o ti dé, o ń ṣolè.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tèmi ò lè jalè.
Ẹ wò.
Kí ló fẹ́ fà bó ló ta ló fẹ́ fi tiẹ̀ jọ?
Màámi.
Ẹ ẹ ọkọ mi, ah, mo ti dúpẹ́.
Màámi, ẹ tiẹ̀ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé case tẹ́ ń wo ìmàmì kò ń ṣe kékeré o. Ọ̀pọ̀ èèyàn gan ni ò nírú case tí mo ní tí wọ́n yẹ kí wọ́n ti gbàbẹ̀ lọ tí wọ́n ò ní padà mọ́ for life. Màámi, ọpẹ́ ńlá ló tọ́ sí wa. Inú mi dùn wípé Ọlọ́run kó mi yọ. Àánú lèmi àtọkọ mi rí gbà o. Ah, kò ń ṣe nǹkan tó easy rárá. Wọ́n sọ̀rọ̀ dangerous couple. Táwọn mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, táwọn wọ́n rí láti bí síbẹ̀ yẹn. Kí ló Kẹ́mi pẹ̀lú dangerous couple? Ẹ́ anyway, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́. Ọkọ mi.
Èmi ni inú mi dùn jù. Inú mi dùn gan ni. Torí gbogbo time tí kinní yẹn ṣẹlẹ̀, mi ò lè rìn dáadáa mọ́ lọ́stẹ̀. Níbi tó le dé, ilé ni mò ń gbà lọ sí school. Even mo ti sọ fún grandma pé kán change school mi. Mo fẹ́ change school. Òyì ìtìjú yẹn pọ̀.
Ah ah. Ṣé o lè tó báyẹn ni?
Òótọ́ ni. Sister mi, ìta ń sọ dùn.
Anyway.
Ìgbà wo la máa lọ claim owó tí wọ́n fẹ́ fún yín yìí? Owó gbà má bínú. Ó wà very important ká lè jọ ṣe ẹ̀.
Ah ah, kí ni ìṣòro ayé wo ọmọ yìí pẹ̀lú owó?
Ìyẹn gangan ni kókó àǹtí mi.
Owó ìṣá ni, owó ní ṣá, ọ̀rọ̀ tiẹ̀ kò jówó lọ. Ọlọ́mọ ẹ̀kọ́ fowó gbé ẹ lọ. Wo bó e rí owó, ó ti bó e gbọ́rọ̀ owó yẹn báyìí tí ẹ ti nà nígbà tó wà níbi tó wà lọ́hùn tó ń jìyà. Ìwọ ò lè lọ́ngbà pé ẹ jẹ́ kájọ máa pín yà yẹn jẹ o, kẹjọ máa jìyà yẹn, tàbí kọ́ tẹ̀ fi sílẹ̀ kọ́ fi ẹ́ rọ́pò ẹ̀ kó máa jìyà yẹn. Ó wá gbọ́rọ̀ owó níṣẹ́ tí ẹ náà wéwéwéwé àfọwọ́ owó ìníṣà, ọlọ́mọ ẹ̀kọ́ fowó gbé ẹ lọ.
Àǹtí mi, ẹ má.
Má dá wọn lóhùn, mo gbìyànjú láti wá o, àmọ́ àwọn ọlọ́pàá ni wọn ò jẹ́ ká rí yín, ó ṣàyè yín.
Anyway, it's okay, it's okay. A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣeré, mo wá promise ẹ wípé immediately tí wọ́n bá ti fún wa ní owó tí wọ́n promise pé àwọn fẹ́ fún wa, ẹ tí èmi dẹ̀ ti gba share tèmi, ìwọ ni màá kọ́kọ́ wá fún nínú ẹ̀. Màá dẹ̀ fún màmí náà.
I trust you.
Sure.
Hello, pastor. Hello. Ẹ ah ó ti ah ẹ̀yin náà ti gbọ́. Ah, ó ti dé. Ah, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, orí mi ti sọre. Ah, ọmọ mi ti dé. Olóòótọ́ ò ní kú sípò ká ẹ sọ bẹ́ẹ̀. Ẹ ló máa dé láyọ̀, ẹ fi mí lọ́kàn balẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run á máa fún yín ṣe, ó ti dé, ó wà pẹ̀lú mi báyìí gan. Ah, ọ̀rọ̀ mi dayọ̀, pásítọ̀. Mo dúpẹ́, orí mi sọre o. Ah, orí mi sọre o, mo dúpẹ́. Ẹ ah, ó wà pẹ̀lú mi bí àjọ wà bí ni. Bẹ́ẹ̀ ni, kí ok, ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Hello, daddy. Ọpẹ́ ńlá ni sà, ọpẹ́ ńlá ni. Hallelujah. Adúpẹ́.
Ẹ forí balẹ̀.
Pastor Solomon, bí mo ṣe rí nìyẹn o. Tí mo tiẹ̀ ń dúpẹ́ wípé mo dúpẹ́ àìsàn ti lọ, ara ti mókun, àṣàdédé ni mo tún bára mi nírú ipò yìí. Àìsàn yìí wá wọlé dé láìròtẹ́lẹ̀, àmọ́ mo mọ̀ pé Jésù lolúwa.
Adabasidikeda. Jésù Olúwa. Dádì, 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 àìtètè fura ní sá o. Nítorí kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì, bí kò ṣe àwọn ìjòyè ọlọ́lá, àwọn aláṣẹ bíi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ojú ọ̀run. Òun ni à ń bá jìjàkadì, dádì. Ah.
Pastor Solomon, you are right. Àwọn aláṣẹ ní òkùnkùn, àwọn ni wọ́n ń bá wa jà.
Ká ní wípé a tún tẹra mọ́ àdúrà dáadáa sí i lẹ́yìn tí ara yín ti yá ni. Gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀ o. A gbọ́dọ̀ máa gbàdúrà lóòrèkóòrè, níwájú, lẹ́yìn, lókè, nísàlẹ̀.
Mi ò fi àdúrà sílẹ̀ nígbà kankan. Kò sí ohun tí a lè fi borí ìṣòro bí kò ṣe àdúrà.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tá a lè fi wé àdúrà. Torí láti gbà tára tèmi gan ti yá, mi ò fàdúrà lẹ̀ níṣẹ́jú àti ní wákàtí mo fi ń gbàdúrà.
Ṣé Pásítọ̀ Solomon náà ni wọ́n gbàdúrà tí ara fi yá?
Ah, rárá o, àwọn ò sí nílé ńjọ́ yẹn, but mo dédé rí para mi yá ni. Mo dẹ̀ mọ̀ wípé gbogbo àdúrà táwọn náà ti gbà sílẹ̀ olùmọ̀ra mi dá. Thank you, Jesus.
Ara yín ṣàkàn déédéé yá, kò sí ohun tó lù wá ṣe ti.
Dádì, ẹ má wọrí, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run o, kábíyèsí ìjìnlẹ̀ ìfẹ́ lẹ́rù ni.
Ìyá kò lọ bá Òkòtó Àzẹ. Yínkùs, Yínkùs, jọ̀ọ́ má bínú. Mo wo time sí, mo rí pé to 5 la wà yìí, ìrọ̀lẹ́. Ó yẹ kó ti kí ọba Adégorí oyè tí mo ti sọ fún ẹ látàárọ̀. Gbogbo àwọn celebrities ló ti kí wọn, ó kù wọ nìkan.
Mo ti sọ fún ẹ several times, times without number, mo ti sọ fún ẹ pé kó má máa compare mi pẹ̀lú àwọn other celebrities. Èmi ni mo mọ nǹkan tí mo go through kí tó dé position tí mo wà yìí now. And this career of a thing is a business. Mo ń ṣe kí ni ìfún owó ni, ṣọ́ọ̀tì sanwó. So you now expect me to go online now to go and start wishing somebody that have not paid me kí lọ máa ṣe free advert?
Maybe you don't understand. Ah, paramount ruler lóyìn ni mò ń sọ nípa ẹ̀, first class ọba. Ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ pé bóyá advert àbí wọ́n sanwó àbí wọ́n san. No, ó fẹ́ kí ọba ni.
Oh, okay. Mo fẹ́ kí ọba. Mo fẹ́ kí ọba torí mi ò san tax. Ọba ò ṣe tiẹ̀, wọn kò wá fọba ní orí ètò àbí báwo lọ́ọ́ máa ń sọ. So iṣẹ́ tèmi ṣe ọ̀fẹ́ ni.
Ó yé mi. Excuse me, má bínú jọ, ó kọ ẹyọ kan. Mo gbọ́ pé JJ ti dé, pé wọ́n ti wà around, ara wọn dẹ̀ ti yá. So
Ta ló ń jẹ́ JJ?
Ah ah, nǹkan. Ok, ọ̀gá wa.
Ṣé wà ní so.
Excuse me. Ẹ jọ̀ọ́, ṣé àlejò ṣì wà pẹ̀lú manager?
Ṣé mọ̀ pé wà ń bèbè ṣá?
Yeah, mo ti rí wọn tẹ́lẹ̀, but mo padà mo rántí nǹkan kan ṣe.
Okay, well,
Manager, sir.
Ẹ ò tí ì lọ ní abẹ́ padà wá?
Mo tiẹ̀ ti ń lọ, mo kò wá rántí nǹkan kan ni mo ṣe ní kí n padà.
Oh, àlàyé tó ń manage ńgbà kan yẹn. Ah, yeah. Okay.
Yeah, that's true. Mo manage wọn rí, mo manage wọn. But the thing is this, ìgbà tí wọ́n dé, mo gbọ́ pé wọ́n ti mọ̀ pé o ti blow gan. Wọ́n mọ̀ pé ọgán ti di superstar.
Wọ́n á ti máa gbọ́, everybody ló mọ̀.
Yeah. But I was thinking of something. Tá bá lè wo schedule wa, you understand? Bóyá kí wọn náà wá ọjọ́ kan kó jẹ́ ká lọ kí wọn. Just to show your appreciation pé o appreciate wọn, you understand?
So, nǹkan tó ń try láti sọ ń sìn ni pé kémi àti ẹ̀ka kẹsẹ̀ lẹ́sẹ̀ ká lọ kì í lé.
No, it's a normal thing.
So o mọ̀ wípé kò sí bó ṣe fẹ́ wo wèrè kò ń tán lára ni. So ká wá débẹ̀ tó ń sìn. Kí kinní ẹ̀ tún wá sọ, àbó mọ̀ pé kinní ẹ̀ máa ń sọ̀rọ̀, kó tún wá sọ, kó bù mí jẹ. So wọ́n máa wá lọ gbé yẹn sórí íńtánẹ́ẹ̀tì pé ẹ wèrè bu celebrity jẹ o. So tí bá tiẹ̀ ṣe any skill online, wọ́n máa ní ọ̀ ó lè jẹ́ wèrè tó ti bu jẹ ló ń ṣe, kò ń ṣe acting, àbí? Mo fẹ́ end career mi. Wo má manage mi bó ṣe manage jẹjẹ o. I won't take that from you. O tiẹ̀ ní managerial principle, o ní managing etiquette, o ní kankan. Ah, oh God, ṣé mo ṣe mistake báyìí? Má manage mi bí jẹ́jẹ́ o. I will not take that from you, and I will never take that from you, okay?
Okay.
No, I can't take that from you.
Okay. No problem.
Gbàdúrà, ọba olóore, gẹ́gẹ́ bí àwa ti ń ké pè ọ́, má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn láyé látúbọ̀ sàn ayé wa. Gbàdúrà wa, gbàdúrà, gbàdúrà o, gẹ́gẹ́ bí àwa ti ń ké pè ọ́. Gbàdúrà o, má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn látúbọ̀ sàn ayé wa. Gbàdúrà o.
Ẹ ṣé, ẹ̀yin pastors, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú iṣẹ́ Olúwa. Mo bẹ́ ẹ ṣe ń dè, Ọlọ́run á máa bá yín dè. Ẹ bá sì ń tú, Olúwa á máa bá yín tú. Mo máa dúpẹ́ púpọ̀ o. Mi ì ní firú eléyìí san fẹ́yìn. Ẹ ṣé gan-an. Olúwa á wà pẹ̀lú gbogbo wa o.
Sir, doctor yẹn ṣe ó treat yín bó ṣe fẹ́ lẹ́sìn rí padà àbí báwo?
Ìyàtọ̀ wà dáadáa. Mọ́ ibi apá mi yìí mọ́ bí ìgúnpá, iṣan kan wà níbẹ̀ tí kò tíì ṣe control dáadáa. Ẹ mo mọ̀ pé pẹ̀lú agbára àdúrà, Olúwa á jẹ́ kí gbogbo ẹ̀ bọ̀ sípò láìpẹ́. Mo dá mi lójú bẹ́ẹ̀.
Ó dá èmi náà lójú wípé tí ẹ bá tẹra mọ́ gbogbo treatment wọn fún yín, tí àwa náà sì dákẹ́ àdúrà, a máa rí èsì ayọ̀.
Ẹ ṣé púpọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà. Àwọn oògùn tán kọ fún yín sà, ṣé ń lò dédé sà?
Ah, gbogbo ẹ̀ ni mò ń lò. Ah, kódà ṣe bí ẹ gbé omi kan àtòróró wá ní last week, mo sì ń lò gidi. Mo dẹ̀ ń rí yàtọ̀ àpẹẹrẹ Olúwa lágbára.
Ẹ ṣáà make sure pé ń lò dédé sà, because ìyẹn ló máa complement àwọn àdúrà tá ń gbà, torí láìpẹ́ lórúkọ Jésù ẹ máa dìde pátápátá. Torí a ti miss yín gan ní ìpéjọpọ̀ wa lọ́hùn. Lágbára Ọlọ́run láìpẹ́ a máa rí yín.
Ẹ ṣé, ẹ ṣé.
Brother, ẹ jọ̀ọ́ sà, àwọn oògùn tí dókítà ní kó máa lò, ṣe ní time tí dókítà sọ yẹn, ẹ jọ̀ọ́ sà, ẹ máa jẹ́ kí daddy lò. Lágbára Ọlọ́run, àríyá
Ó tẹ̀ ń gbìyànjú.
Ẹ ṣé.
Ọmọ daddy.
Bẹ́ẹ̀ ni o, Arámidé lorúkọ eléyìí, àbí kò sí anybody jòun náà lọ. Kọ́lọ́run má pa fún mi, Jésù wà pẹ̀lú wa. Ẹ ṣé.
All right, sir. A ti fẹ́ máa lọ, sir.
Thank you. Ẹ délé láyọ̀. Mi ò ní fi eléyìí san. Jésù á gbọ́ ìtẹ́ wí yìí. Ohun tẹ́ bá dè, Olúwa bá wa dè. Ìtẹ́ bá tú, Olúwa bá wa tú. God bless you.
Mọ̀mọ́ jàre o Jésù, mọ̀mọ́ jẹ́ ń dá ọ lé, mọ̀mọ́ jàre o Jésù.
Wọ́n ní ẹni tó bá jù ní lọ, ó lè jù ní nù. Torí ó sì ń jẹ́ kàyéfì fẹ́mi, ó dẹ̀ ń yà mí lẹ́nu wípé fídíò àwa méjèèjì yẹn
Òun là ń rí, àwọn méjèèjì là ń rí nínú fídíò yẹn. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi o. I'm telling you, kò tí ì yé mi.
Ọ̀gá, ilẹ̀ tí ò tójú ẹni ṣú, ẹ̀yin àgbà náà lẹ sọ pé òkùnkùn ẹ̀ máa ń ṣòro. Ẹ̀yin ti gbàgbé ni. Ṣé mọ̀ pé ní the other time, àwọn people yẹn sọ pé ohun tí àwọn fi ju gbogbo iléeṣẹ́ ọlọ́pàá lọ, òun làwọn fi hàn wá yẹn. Yes, so ìyẹn túmọ̀ sí pé àjùlọ wọn yẹn ò tí ì tàn, òun náà tún sì fi hàn wá yẹn. Yes, because tẹ bá wo fídíò yẹn dáadáa, ìyẹn òun ṣe pé wọ́n doctor dẹ̀ o, àwa gangan ni. So it's very very diabolical, ó wà spiritual.
Ó wà.
Yes, so we cannot even lè overcome wọn. But kò dùn mí o, gbogbo pé iléeṣẹ́ ọlọ́pàá suspend wa kò hurt mi rárá, torí pé Ọlọ́run gangan fúnra rẹ̀ ó ti mọ̀ pé irú ọjọ́ yẹn máa wá, ó ti justify wa sílẹ̀.
Bí ti báwo? Kò yé mi.
Ọ̀gá.
Bá mi sọ̀rọ̀ náà.
Ẹrù tí bí tá a gbà lọ́wọ́ àwọn ọmọ yahoo, owó yẹn, ẹ jẹ́ ká pín sí méjì. Tá a bá ti pín sí méjì, ṣé gọ́ọ̀mẹ̀ntì ò bá pè wá padà, wọn ò bá máa pè wá padà, we a máa live large, à á ṣe nǹkan tó dà pọ̀ lówó.
In fact, bàbá, point ló raise.
Of course.
Point ńlá ni o, but look, èmi ní nǹkan kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Okay, sir.
Sórí lórí ọ̀rọ̀ owó yẹn, kò wù mí ká pín owó yẹn. N tèmi rò pé ká ṣe ni pé pẹ̀lú bówó yẹn ṣe pọ̀ tó yẹn, jẹ́ ká fi ṣe business papọ̀, you understand? Tá bá fi ṣe business, anything yóò tí business yẹn bá wá yield, then we can share that one. Kí ló ṣẹlẹ̀? Mi understand ẹ. Ṣé o trust money?
Ah, no, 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 ọ̀gá, mo máa lóyà títí dọjọ́ alẹ́ ni. I'm very very, mo ń wò pé ọpọlọ ọ̀gá mi ò kí ń sùn ni. No problem. Kọ́lọ́n ṣàbà fèrè sí. Ah, but agbára wà nù ayé yìí o. Ah, no, no, no.
Ó yà mí lẹ́nu.
Agbára wà, agbára.
But kí ló ń ṣẹlẹ̀? Àlàyé, kí ló ń ṣẹlẹ̀ náà? Mi ì ráwọn guys yìí. Kí ni gbogbo ilé ìbáyìí? Time ti ń lọ, ó wá gbóni. Àbí ṣé àwọn guys fẹ́ believe pé àwọn fẹ́ máa play smart pẹ̀lú wa ni?
Smart kẹ? Wọn ò lè play funny, ọ̀gá. Tó bá fẹ́ try láti play smart, ohun tó fẹ́ play smart lé lórí òun rè, owó wa rè, ó sì wà lọ́wọ́ wa, ẹrù rè ń bíbá yìí náà.
Because tó ń fún mi ní concern ni pé a sọ̀rọ̀ nípa pé ká tiẹ̀ ṣe transfer fún wọn, wọ́n ní cash làwọn fẹ́. So gbogbo èrò ọkàn mi ni pé kó má lọ yẹ pé bóyá wọ́n fẹ́ wá gba cash ẹ̀ kọ́ náà believe kan fẹ́ pa wá dànù.
Ọ̀gá, ṣé yẹn lè àbúṣà ṣó lè máa ń jolè ló lè ní ó lè ńlá làwa àwọn kéré.
Because mi wọ́n ti ń.
Ọ̀gá, èrò ọkàn tèmi yàtọ̀ sí gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn o.
Show me ni.
Everything done ni, kí n gba cut mi, ìyẹn ẹrù ńlá gbẹ̀m. Mo fẹ́ wọnú business lọ ni, màmá ralẹ̀, màmá kọ́lé, màmá ralẹ̀, a paint ìgboro.
In fact, mo ti understand nǹkan tó ń sọ. Honestly, mo ti understand ẹ. Sórí iṣẹ́ tó legit téèyàn lè ṣe tó máa rówó lórí ẹ̀ kò wọ́pọ̀ nílùú wa yìí.
Ẹ now.
Yes, àfi kéèyàn dọ́gbọ́n sí i ló ṣẹlẹ̀ rí
Ẹ now.
Ó sọ ní ìsìn wípé o fẹ́ máa ṣe àwọn business.
Aralẹ̀, akọ́lé, aralẹ̀.
Èmi ò ráyè gbogbo yẹn o. Èmi fẹ́ máa ship mọ́tò wa rẹpẹtẹ lóríṣiríṣi, àwọn mọ́tò ńláńlá.
Ẹ wọ́n ti máa patronize. Ilẹ̀ bẹ́ẹ̀ gà.
Mo ní kọ́ mo sọ.
Ó lè yín dúnàdúrà lé lórí. Kò ní dà. Ẹ pẹ́pẹ́ sójú kan. Ẹ̀rù bà yín. Àbẹ fọ́. Ẹ wò pé àwọn dangerous couple yẹn náà tó. Inú afẹ́fẹ́ làwa ti rìn. Yẹ̀yẹ́ àti eré ó là ń fi yín ṣe nígbà tẹ́ dààmú ara yín. Tẹ́ má tẹ́gùn, tẹ́ rò pé mú nǹkan. Atẹ́gùn ò ní ṣẹ̀wọ̀n. Wọ́n ló fẹ́ gbóná wojú ẹkùn láì ṣàwọ̀. Àwọn gan tó bá gbójú gbóyà tó bá gbé lọ́wọ́ ojú mi. Ojú àfọ̀dànù ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹgbẹ́ iṣu kọ́ nìyẹn. Ìyàwó mi sọ fún yín lọ́jọ́ sí ẹ̀wọ̀n. Ohun tí ò kún yín lójú ń gbà yẹn, ó ti ṣòyìn lápò báyìí.
Ẹ wo bí ṣe ráwa tẹ̀ wò yìí, àwa dangerous couple tẹ̀ wò yìí, wọn kì í invite wa ká tó wá, a dẹ̀ kì í kọlẹ̀ ká tó wọlé. Any day, anytime la lè bá yín lálejò.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú wa náà. Ẹ jọ̀ọ́, ẹ má tún gba owó yìí lọ torí Ọlọ́run. Ohun tó kù wá kù nìyẹn láyé wa. Ẹ ṣàánú wa, jọ̀ọ́.
Súnmọ́ bí. Súnmọ́ bí. Bọ́ síbí.
Okay, corporate.
Wọ́n tó jẹ́ òun, ó lè ọ̀kánjú ọ̀tún ṣàkọ́.
Ṣé bí owó tí àwọn tí ẹ rò pé wọ́n ń lo jìbìtì tí wọ́n ń gbà, àwọn tí ẹ rò wọ́n ń lo jìbìtì lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n gba owó, ṣé bówó yẹn lẹ́yìn gbé dání tẹ́yìn fẹ́ fi ṣe business? Business wo lẹ́yìn méjì fẹ́ ṣe? Ṣé business tẹ wá síbí wá ṣe, ṣé nǹkan tó ṣe é fetí gbọ́ ni? Ẹ kúrò nínú ìwà ọ̀daràn, ẹ bọ́ sínú ìwà ọ̀daràn, ẹ fẹ́ máa gbé nínú ọ̀daràn náà lọ títí. Kò ní dáa fún yín. Tó bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé ayé olè gbé olè gbà náà lẹ́ ń lò, olè ńlá dé o.
Ẹ má ṣe báyẹn jọ torí Ọlọ́run.
Tá a máa ń dá sẹ̀ríà fún àwọn olè kéékèèké.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí.
Dangerous couple náà ni. Ire o.
Luciferi dé.
Báwo la fẹ́ ṣayé wa sí?
Aláṣẹ ayé
Mo ní màá lọ báyìí torí Ọlọ́run.
Láti dá ọmọ ènìyàn. Onígbàgbọ́ aṣára.
Who is this? What? Who are you?
Àjẹjà ní ẹsẹ̀, irọ́ ló pa, irọ́ ló pa sẹ́, irọ́ ló pa, irọ́ ló pa.
Òde
Kúrò bẹ́ẹ̀ jọ.
Ṣé wọ́n ló lẹ́kọ̀ọ́ mọ́ mi?
Tí mo bá rán ẹ̀kọ́ mi máa rán ẹ o, àwọn aṣẹ́ kí nìyẹn fún ẹ, àwọn alárí ẹ̀ mọ́lẹ̀. Èmi lè bá sọ ẹnu ẹ̀ ọ̀rẹ́ kan ló ṣì mí.
Ṣe rí alága àwọn awamọ́tò tí mo jẹ, kì í ṣe pé kí n lè fi ṣòṣèlú.
Ẹ mọ̀, tá a bá ti support wọn, tó bá ti wọlé bẹ́ẹ̀, ẹ mọ̀, àmì àti iná ti wà ní kinní nìyẹn sá, high rank.
High rank lásán lélẹ̀. Mo ṣe wà á sí báyìí, mo ti gboyè gboyè. Tí màá bá wọnú ìgboro lọ, màá lọ dà wọ́n láàmú. Èmi gíran gíran federal, àwọn yẹn wọ́n ti subscribe sí wàhálà.
Lọ́dọ̀ wa láti mọ ọdún Bíbélì àti Kùránì tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Lẹ́yìn tá a fẹ́ ṣe tó bá pẹ́ sọ̀nà oríkù ní constituency wa yìí, lágbára Ọlọ́run, ìdí Ṣàngó láàmú iná.
Kí ló àwa tó báyìí?
Òye wọn ni èmi mo lọ sọnù gáràjì olólalẹ̀ tó bá lẹ̀ pọ̀ ọ̀sán àtàlẹ́ ó máa bìsànà jáde fẹ́ dajẹ́ ni.
Bí má yàgò yẹn gbọ́mọ tó wà lẹ̀.
Síbẹ̀ sì jókòó, jókòó síbi tó wà, jókòó síbi tó wà.
Ara kò ṣe é jẹ́ mi ló bá jẹ́ kí wọnú ẹ ni.
Tí wọ́n bá fi mi náà ní ìkó ẹ̀yìn méjèèjì.
Upon all our struggle during last election, where are the promises made by him?
Èmi mọ́ra tó ń kọ́ mi tún mọ́ra tó ń kọ́, màá ná báyìí, màá ná báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí, màá dábẹ̀rù. Èmi èèyàn kìràn.
Kí ló ṣàjẹ́ wù mí? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀gbọ́n wá bí wà yìí, ẹ̀ sọ wípé ṣé ọkọ mi lè fẹ́ yín ni? Kò lè fẹ́ òkú yín débi tó máa fẹ́ àgbẹ̀ yín.
Ó yẹ kó understand now.
Mo understand náà ni. Ah, mo understand yẹ pé bí tí í ṣe nínú ó ṣe mí rí ogódì ẹ̀ráwòdì òsá.
As a matter of fact, lẹ́yìn ọkàn wọn, iṣẹ́ wọn nìkan ló tún kù.
2 years kó tó di pé a máa lóyún, a máa bẹ̀rẹ̀ sí ní bímọ.
Tágbàlagbà bá ń bá yín sọ̀rọ̀, kẹ́ máa láti kẹ́ máa gbọ́.
Oge ọ̀tọ̀. As a married lady, ọ̀tọ̀ ni. Àsìkò tí obìnrin máa gbé oyún ọ̀tọ̀. Àsìkò tó máa bí tó máa wá tọ́jú ọmọ ẹ̀ ọ̀tọ̀ ni. Àsìkò tó máa wá fi ọmọ yẹn ránṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo ẹ̀ o.
Ìwọ ló yẹ kó máa wọ orúkọ bẹ́ẹ̀ nílé kí n máa wò ẹ́. Ẹ̀ẹ́ kí n lọ condom.
Kí ló wá expect ìgbà tí mi dẹ̀ ti fi lọ?
Kí ni mo expect?
Yes now.
Kí fẹ́ báyàwó mi ní nǹkan papọ̀ kí n máa lo condom.
Ẹ tí ẹ gbọ́dọ̀ pàdé mi lẹ́ẹ̀kan tí n bá wà pẹ̀lú ojú yín ò ní gbà ní nǹkan tí mò ń ṣe fún wọn.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé mo fẹ́ sọ fún ẹ pé mo ti ready láti bímọ.
Ọ̀rọ̀ ẹ wá di bàbá jó, onílù ṣe kí ni onílù ti gbèlú lọ.
Ode, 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 ah, ode, ode, ode.
Nínú. Òde! Luciferi dé! Òde! Òde, kíyèsí, kíyèsára màlúù máa.